Labour Party PDP tàpá sí ìjábọ̀ Amẹ́ríkà pé ìbò ààrẹ 2023 ṣe àfihàn ìfẹ́ àwọn ọmọ Nàìjíríà. Ẹgbẹ́ alátakò Labour Party àti People's Democratic Party PDP ní àná ti fi ìyàlẹ́nu hàn lórí bí ìròyìn orílẹ̀-èdè Amẹ́ríkà kan ṣe jáde wípé ètò ìdìbò sípò ààrẹ lọ́dún 2023 ó ṣe àfihàn ìfẹ́ àti èròǹgbà àwọn ọmọ Nàìjíríà láìka ségesège tó wáyé. Ní ìdáhùn sí ìròyìn yìí, ẹgbẹ́ òṣèlú APC àti ààrẹ gbóríyìn fún ìròyìn náà. Bákan náà, wọ́n ta sí àwọn ẹgbẹ́ alátakò náà wípé wọn kò nílò ìdánilójú ìta gbangba tí yóò tún ṣàlàyé fún wọn pé ẹgbẹ́ náà ló jáwé olúborí. Ìròyìn tó jáde látọ̀dọ̀ àjọ Bureau of Democracy, Human Rights and Labour ti ẹ̀ka torílẹ̀-èdè Amẹ́ríkà ló ń ṣe ìwádìí lórí ìṣe ẹ̀tọ́ ọmọnìyàn àti ìrúfin ní àwọn orílẹ̀-èdè oríṣiríṣi, bẹ́ẹ̀ sí Nàìjíríà pẹ̀lú. Látàrí ìwádìí tí wọ́n ṣe ló mú wọn jábọ̀ wípé ìdìbò sípò ààrẹ ní Nàìjíríà lọ́dún tó kọjá fàyè gba ẹ̀tọ́ ọmọnìyàn, ṣùgbọ́n tí àwọn ẹgbẹ́ alátakò PDP àti Labour Party tàpá sí ìjábọ̀ náà wípé kò rí bẹ́ẹ̀. Tóyọ̀sí Adésínà ló ti ń jábọ̀ ròyìn fún ìkànnì amóhùnmáwòrán.